Gbà wá o.
Dákun gbà wá o.
Elédùmarè gbà wá o.
Dákun gbà wá o.
Ya Rabbi lókè ṣàánú wa.
Dákun gbà wá o.
À ń ké pé ọ bàbá wá gbà wá o. À ń ké pé ọ bàbá o wá ṣàánú wa. Kájàkálẹ̀ àrùn kòrónà má ṣe kó wa lẹ́rù lọ. Elédùmarè gbà wá o.
Dákun gbà wá o.
Ya Rabbi lókè ṣàánú wa.
Dákun gbà wá o.
Ìjì yìí tó ń jà tó kó gbogbo ayé lẹ́rú. Ìjì yìí tó ń jà tó kó lówó lẹ́rú. Ìjì yìí tó ń jà tó kó mẹ̀kúnnù lẹ́rú. Wọ́n pè ní coronavirus. Òun ni ìjì tó ń fẹ́. Coronavirus. Ó yá kẹ́rù rẹ̀ kó máa lọ. Forílẹ̀-èdè wa sílẹ̀ fún wa o. Corona máa lọ. Elédùmarè dákun o. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ ọ́. Síjú àánú wò wá o. Wá wo orílẹ̀-èdè wa sùn. À ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọ o. Wá gbọ́ àdúrà wa. Kòró.
Dáwọ́ dúró.
Kòrónà.
Dáwọ́ dúró.
Ó tó gẹ́ fún ẹ.
Dáwọ́ dúró.
Ìwọ kòrónà.
Dáwọ́ dúró.
Orílẹ̀-èdè mi sílẹ̀.
Dáwọ́ dúró.
Fàgbáyé lọ́rùn sílẹ̀.
Dáwọ́ dúró.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀ ọ́. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ ọ́. Bàbá mi lókè o. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ ọ́. Wá wo orílẹ̀-èdè wa sàn. Wá wo àgbáyé sàn. À ń ké pè ọ́ Elédùmarè. À ń ké pè ọ́ bàbá. À ń gbàdúrà sí ọ o. Láláì sinmi láláì sùn o. Bàbá mi lókè dàbọ̀ o. Wá gbà wá o. Pàṣẹ fún kòrónà kó kẹ́rù rẹ̀ o. Kó máa lọ kòrónà.
Dáwọ́ dúró.